One, two. Tá a bá máa pàtẹ́wọ́ ẹja pa, tá a bá nípa ẹja fi sápò. Màmá Àyìndé, ẹ̀ ń bínú, ẹ̀ ń pàtẹ́wọ́. Bàbá tó kún bọ̀ tí ń pàtẹ́wọ́, ẹja pàtẹ́wọ́ fún ọba ọba dáadáa. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹja pàtẹ́wọ́ yẹn fún ọba ọba dáadáa. God bless you bro. Ẹ ṣé gan ni.
Lọ fún ọ̀gá mi. Àṣẹ òkè. Ó dàbí ẹni pé àwọn èèyàn ò fẹ́ràn yín.
Ẹ mo mọ̀ tẹ́lẹ̀ náà pé kì í ṣe gbogbo èèyàn ló ráìkì fún mi.
A máa wo àwọn tó fẹ́ràn yín ni.
Àwọn tó bá ráìkì fún mi nìkan náà
Tó bá jẹ́ pé àwọn tó bá wà níbí àbí bí àbí bí àbí bẹ́ẹ̀ ni. Ó yá, ẹ̀yin bàbá tẹ̀ wà níbí àtẹ̀yin mọ̀ tẹ̀ wà níbí, ẹ pàtẹ́wọ́ fún ọ̀gá mi.
ó lójú àwọn tó gbé ráìkì fún mi. Ṣẹ̀rí pé àǹtí tó wà níbẹ̀ wọ́n gbé ráìkì fún mi, wọ́n gbé ráìkì fún mi, kò sí wàhálà, kò sí wàhálà,
Mo láìkí wọn. Bíbélì sọ wípé nínú ohun gbogbo, Bíbélì sọ pé ká máa ṣe kí ni, ká máa ṣòdodo. Mo rí pé ẹ̀yin náà ti ṣe báyìí.
kò sí wàhálà síbẹ̀.
Ẹ̀yin tẹ̀ wà bí ẹ̀yin náà pàtẹ́wọ́ fún mi.
Tẹ̀ bá ti wá síbẹ̀ lèmi ní gbé ẹrẹ́gbẹ̀ fún yín jẹ.
Ọ̀gá dàbẹ̀ ni ẹ̀yin tẹ̀ wà bí ẹ pàtẹ́wọ́ fún mi.
Màmá nìkan ló máa pàtẹ́ fún mi sẹ́yìn náà.
Wow.
Ẹ̀jẹ̀ pípọ̀.
Ibi báyìí kọ́, àwa táwọn ẹ̀mẹ̀ yẹn, mo mọ̀ pé gbogbo àwọn olórin kò tiẹ̀ fẹ́ràn yín lẹ́ mọ́ wùlẹ̀ pàtẹ́wọ́ fún wọn nígbà.
Àwọn yòókù. Wọ́n tún pàtẹ́ fún mi náà.
Hallelujah.
Àwọn ló pàtẹ́ fún mi jù tẹ̀rí kan ní sẹ́yìn náà. Tẹ̀rí kan ní sẹ́yìn náà.
Wow, lẹ́jẹ̀ ká tó pàtẹ́wọ́ fún ọ̀gá mi lẹ́ẹ̀kan sí i. Sínú wa dùn àbínú òdì, ìwọ sínú ẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ sínú ẹ bá dùn kó pàtẹ́wọ́. Ẹ̀yin tínú yín yóò dùn, ẹjọ́ ẹ má jáde lọ torí à ń fẹ́ yín níbi rárá. Ok, orúkọ mi gẹ́gẹ́ wọ́n ti sọ Stephen ọmọ dúdú bọ̀, mo ti ń pupa díẹ̀ díẹ̀ nísìnyí torí gbogbo náà ti ń jà. Ẹ ṣé mi ò yẹ kí n jà ni? Ẹ lọ́dẹ̀ pàtẹ́wọ́ fún Jésù Fèmí náà. Ok, èmi náà ti fẹ́ change orúkọ mi torí gbogbo ẹ̀ ló ti ń change orúkọ nísìn. Ẹnìkan bẹ tí ń jẹ́ ọ̀pá èbìtì tó ti sọ di ọ̀pá Jésù àbí. Ọ̀gá mi kan náà bẹ wọ́n jẹ́ déédéé ọmọ oko, wọ́n ti sọ di déédéé ọmọ ìgboro, wọ́n tún jẹ́ pásítọ̀ dé. Tí màá ti sọ máa sọ ẹ máa pè dáadáa o. Màmá mi kan náà bẹ àwọn náà jọ lọ́wọ́ áì. Wọ́n ti sọ di olówó rí. Èmi náà máa change orúkọ mi. Ẹbí ní èpè kí mo fẹ́ jẹ́ ìsìn. Ẹ máa kún kó mọ̀ mí sí ni. Kí lẹ pè sá? Ọmọ pupa, ẹ má jẹ́ pupa, ẹ dákun. Ẹ má jẹ́ pupa, bó ṣe dúdú yìí ó sì tó wá òkè. Ẹ ṣí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún opportunity tó fún mi. Mo kí gbogbo àwọn ọ̀gá mi, mo rí bàbá Àdìsá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù nínú ayé wọn. Ọ̀gá mi ni wọ́n. Àwọn ọ̀gá mi kejì déédéé, pásítọ̀ déédéé ọ̀gá wọn lè pàtẹ́wọ́ fún wọn. Àti bàbá wa Ajíbóyè, pásítọ̀ Títù, àti bàbá pátápátá. Mo ní kí wọ́n ṣe nǹkan bẹ̀ wọn ò ṣe. Mo ní kí wọ́n wó ṣọ́ọ̀ṣì yìí kí n bá wọn tún kọ́. Dádì, ṣé mo parọ́ ni? Wọ́n ní kémi gan wá bá wọn wò. Só yẹ kí wọ́n bá wọn ṣe nǹkan méjì papọ̀. Tí wọ́n bá ti wó, èmi á ṣe kí ni? Mo máa tún kọ́. Mo fún gbogbo yín gẹ́gẹ́ bí kí mú ẹ̀. Ìjọ tó bá ti wó báyìí, màá wá bá wọn tún kọ́. Bẹ́ẹ̀ ni ọmọ ìjọ ìmọ̀lẹ́ o. Ẹ̀yin ìmọ̀lẹ́ o. Ìjọ ò lè fẹ́ wó ṣọ́ọ̀ṣì yín? Kí lẹ sọ? Kí lẹ pé? Kí ṣe kí ni? Ṣọ́ọ̀ṣì tiwa ní páàkì, ẹ̀yin ò ní páàkì ṣọ́ọ̀ṣì yìí, mo ní màá bá wọn wó. Màá kàn bá wọn ṣe páàkì sísàlẹ̀ ni. Ẹ jẹ́ ká pàtó fún Jésù lẹ́ẹ̀kan sí i. Mo máa sọ ìdí àkọ́kọ́, àwọn kan bẹ tó fẹ́ wà níbí tí wọn ò ní oore ọ̀fẹ́ rẹ̀. Mo kí bọ́n sí ń kọrin láti gbogbo àkàndùn àwọn wò wọ́n. Ẹ jẹ́ ká fi ohun tá a wá síbí lónìí, àwa síbí náà wá ní Ọlọ́run ni. Sẹ́ńkọ́ ọlọ́pàá ti kó àwọn kan báyìí. Dánbò wà bí mo ṣe jáde wọ́n pè mí pé ọlọ́pàá ti kóyàn mẹ́ta. Ẹ̀yin sì débi ọlọ́pàá òkò yín. Mẹ́kọ́ọ̀bù òkò yín ọjọ́ àyẹ̀kọ́ yà bí ọ̀yọ́kọ̀ òyọ́ níbẹ̀ yẹn. Sọ yẹ ká dúpẹ́ àbí kò yẹ ká dúpẹ́?
Bóyá o ṣeun Jésù mo yọ̀.
Ṣeun Jésù mo yọ̀. Ó ṣeun Jésù mo yàn. Ó ṣeun Jésù mo wà ní ó ṣeun. Ẹ̀bọ́n Jésù ni mo jẹ́. Ayé ẹnikẹ́ni kò rí mi mú. Ọlọ́run Jésù ni mo jẹ́. Èṣù gbé mi láyé.
Jésù mi mo jọ. Èṣù tóbi lọ. Àwele àwele ìbáwele adé lọ. Àwele àwele ìbáwele adé lọ. Àwele Jésù wele, Jésù wele, àwele àwele ìbáwele adé lọ.
Jẹ́ kó jèrè Ọlọ́run. Yé àti mọ̀nà ìgbà. Ó ní wòlíì balì nìkan lókè. Ilé òrò rẹ̀ kí ló ẹjọ́. Ìjì jíjà wòlíì balì. Pẹ̀lú Ọlọ́run rẹ̀ iná kò tó lọ. Wòlíì Èlíjà gbé náà lókè. Lẹ́sẹ̀kẹsẹ̀ iná pàdé wọn. Ayé ti mọ̀ pé aládùúrà. Jẹ́ kó jèrè Ọlọ́run. Àti mọ̀ láwùjọ. Hallelujah. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kìkì ọpẹ́. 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 Mo ránú gbà. Ọ̀yá mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Mo ti gòkè odò agbára kọjá. Mi ò ṣe dá dúró. Mi ò ṣe dá dúró. Mo ti gòkè odò agbára kọjá. Mi ò ṣe dá dúró. Mo ní mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Mo ti gòkè odò agbára kọjá. Mi ò ṣe dá dúró. Mi ò ṣe dá dúró. Ọ̀yá làgbé wọlé tòlótòló.
Ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe bí, ṣùgbọ́n wọn ò lè rí gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá gbógun, ṣùgbọ́n wọn ò lè borí. Wọ́n kóra wọn jọ lọ́nà kan, wọ́n sá kàbàkàbà lọ́nà méje, wọ́n kígbe mọ́ mi lọ́nà kan sàn, wọ́n ké jìjìjì lọ́nà méje. Nítorí mo ní bàbá kan tí yóò padà òun láti bàbá.
Donner un chant. Normalement, on ne va plus chanter parce que ce que notre maman fait, c'est déjà grand. Quand on parle d'un concert, c'est comme ça un concert. C'est ça un concert. Alléluia. Ok, suis-moi. Alléluia. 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 Ok. Alléluia. C'est que ça pour chanter. Si tu sais chanter, lève ta main. Alléluia. Après que mariage, il a une femme qui a eu son enfant. Son mari lui disait, laisse-moi concentrer la parole de mon village. La femme lui disait non, moi je sais en qui j'ai cru. Hey! La femme le démon, le mari est fâché, on peut pas la main dehors. Hey! Jésus sauve-moi, la femme a pris son enfant, elle continue d'appeler. Moi je sais en qui j'ai cru. Lui ne m'a jamais reçu. On l'appelle Elohim. La voix Elohim. L'étoile brillante du matin. Le ressuscité, il est le roi des rois. Le lion de consolé, le Père des orphelins, le mari des veuves. Les incrédules se moquaient, de eux qui se réjouissaient. Son mari lui demandait, où est ton Alléluia. Ok. C'est toi Seigneur que j'ai cherché, le jour levé, suivez la montagne, la joie de vie. C'est toi Yahweh que j'ai cherché, le jour levé. Seigneur Jésus, tu m'as séduit, et je t'ai suivi. C'est mon cœur désir, c'est de te louer. C'est que mon cœur désir, c'est de te louer. C'est que mon cœur désir, c'est de te louer. C'est que mon cœur désir, c'est de te louer, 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 louer. Yeah! Louer, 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 louer. Louer, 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 louer. Louer, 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 louer. Louer, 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 louer. Alléluia. Alléluia. Fais comme ça, fais comme ça. Fais comme ça. Fais comme ça.
Attention. Ukali
Il est le champion qui dort en moi. Saint-Esprit, Esprit de Dieu. Il est le champion qui dort en moi. Saint-Esprit, Esprit de Dieu. Il est le champion qui dort en moi. Saint-Esprit, parlez. Saint-Esprit, parlez. Il est le champion qui dort en moi. Hey! Yeah! Nous avons tous été conçus pour briller dans le Nord. Nous avons tous été conçus pour briller lumière du monde. Je suis né pour prêcher dans le ciel. Je suis né pour briller. Et le champion qui dort en moi, Saint-Esprit, et le champion qui dort en moi, Saint-Esprit, Esprit de Dieu, et le champion qui dort en moi, Saint-Esprit, Alléluia.
Bon, maintenant, le dernier chant qui est mon chant. Qui est moi-même mon chant. Je vais le dernier chant. Dis ma confiance. Dis ma confiance.
Ma confiance.
Ma confiance, c'est toi. Ma confiance, c'est toi. Jésus abandonné, je n'ai plus personne. Ma confiance, c'est toi. Ma confiance, c'est toi. Ma confiance, c'est toi.
Alléluia.
Jésus abandonné, je n'ai plus personne. Ma confiance, c'est toi. Si l'Éternel est pour moi, qui sera contre moi? Si l'Éternel est pour moi, qui sera contre moi? Tout emporté contre moi sera sans effet. Ma confiance, c'est toi. Ma confiance, c'est toi. Ma confiance, c'est toi. Je suis abandonné, je n'ai plus personne. Ma confiance, c'est toi. Mes enfants, ma maison, c'est toi. Mon ministère, ma famille, c'est toi. Mes études, Seigneur, c'est toi. Mes affaires, Seigneur, c'est toi. Mon élévation, c'est toi. Ma bénédiction, c'est toi. Mon voyage, Jésus, c'est toi. Merci. Que Dieu